Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. If you're new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. Thank you. Welcome everybody. My name is Arewa. I welcome you to my channel. The Ananizer, the highlighter, the Amebo of the century, whichever name you want to call me, I am everything from beginning to the end. I'm really grateful for you guys, and I want to share appreciation to every single one of you, especially the ones that check up on me every single day. I'm really grateful, guys. I'm really, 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 really grateful, and I'm indebted to every single one of you. Don't forget, for any advert, for any support, any donation, any advice, my contact is down below in the description area and also in the comment section area. Don't forget to hesitate to contact me for any advert, any advert. Thank you guys, and I'm really, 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 really grateful to have you guys as my fans, and I really appreciate every single one of you. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Let's move on. Ah, Ọ̀gá NDDC, káre ọmọ yebi yan, káre o, ọmọ rebi yan. Ọ̀gá, you try, but that your drama, eh, you no get the script very well. You need to contact Ọ̀gá Dino Melaye. Àwọn yẹn gangan ni ọ̀gá tó ti gba award. Dino Melaye collect award for drama, for acting. So Ọ̀gá DDC, you need to contact Dino Melaye to teach you the technique very well. That your drama and that your acting is not really, it's not really that confusing. So suddenly they say you should explain how the whole money was spent. Suddenly you are fainting. Kamari, o máa pọ̀ owó yẹn. You must vomit it o. O máa, the only money, the only amount I spend that money is just this SMS that MTN used to. That's the only one me I spend from that money. I don't know about you. How much is MTN? How much is your SMS? Ṣé ẹ rí gbogbo orí àwọn olórí gbígbẹ, olórí tútù tó yẹ kó benefit nínú owó yẹn? Wàláì, wọn ò lè jẹ́ kó nísinmi, ó má gbàbẹ̀ gan lọ ní. Ọ̀gá NDDC, they say explain how the money was shared. You were acting drama. Suddenly you are acting drama. Suddenly you want to faint. Suddenly convulsion want to carry you. Somebody is dipping hand. Ẹni tó ń faint tó ń gba owó èèyàn dànù. Ẹ kú drama, continue. Ṣé wá rí ayé yín lójú Nàìjíríà? Ṣé rí pé bọ́ ẹ bí country yín ṣe ta pa ọ́, ó ta pa ọ́. Let's move on. Hey, concerning this viral video of a lady that was at the right place at the wrong time. Mo máa include a little bit of the video sínú podcast yìí.
Ẹ bọ̀bọ̀ tó ń fẹ́ kí n sílẹ̀ fún tó tẹ̀lé ọmọ
Wàláì tẹ̀lé mo ní boyfriend. Mo ẹ wò, tẹ bá check phone mi, ṣé mo ti rí phone mi?
Ó ní boyfriend.
Ọlọ́run, mo ṣe corper ni mi, mo ṣe lọ gba certificate mi ní ọjọ́ ní àǹtí ìjẹta gan ni mo ṣe gba certificate.
Olùtí wá pàdé ẹjọ́ ló pàdé.
Ọlọ́run, ẹ ọ̀nà PCJ ibi tí mo gbé ni mo ti pàdé.
So kí ló dé tó wá sáré fọ́?
Mo ti pàdé.
So kí ló dé tó wá sáré fọ́? Kí ló dé tó sáré fọ́ fún? Kí ló dé tó wá sáré fọ́ fún?
He told me everything about business. I tell you, please, please, please.
Pé kí ni máa dá mi lóhùn nǹkan tí mo bí ẹ? Ó lóun ṣe kí ni? Dáhùn pé because tó bá bí ẹ máa dá mi lóhùn. Tó bá dá mi lóhùn yẹn ló máa bí mi nú. Kí ló sọ fẹ́ pé òun ṣe?
Ó sọ pé òun ṣe kí ló forúkọ ẹ̀? Mo ṣe bó máa ní kékeré.
Òun kọkùnrin ni tó bá kọkùnrin.
Ọlọ́run, mo fi Ọlọ́run ọba ṣe léṣe máa wo fún mi. Wọ́n láì mo ṣe tó Ọlọ́run ní ẹ̀yìn mo ṣe disvirgin and it's which is I'm 25 years old. I swear, and it is this show my school, I didn't date anybody. I swear to God, oh, I swear to Almighty God, yóò Unibadan ni mo lọ.
School ló lọ? School ló lọ? Hmm?
Unibadan ni mo lọ. Kò lẹ́mi dédé gbogbo nǹkan tí mo ṣe.
Àwọn nǹkan tó wá parẹ́. Kí ló wá wá dọ̀dọ̀ Kí ló wá wá dọ̀dọ̀ Kí ló wá dọ̀dọ̀ bọ̀bọ̀ yìí?
Ó dàbí fíìmù lójú mi. Ó dàbí fíìmù lójú mi.
Ó kàdá tí ò bá ló máa gbọ́ mi ká ní kò lówó lọ́wọ́ tí ò ní mọ́tò. Ìbéèrè ló kó sápò yẹn tó bá ní lọ́wọ́ sí wà tẹ̀lé.
Wọ́n láì tẹ́lẹ̀ kò sọ̀rọ̀.
Èmi torí owó ló ti dé
Wọ́n láì torí pé mo fẹ́ mo ní business mo ṣe mo ta bàtà bàtà lọ́nà fẹ́ra lọ́wọ́ mi.
Ìyẹn ló gbà wọlé sí ẹ lára.
Wọ́n láì tẹ́lẹ̀ Ọlọ́run bá ń gbọ́ ẹ̀jẹ̀ jẹ́ má record mi mo fọ́nrán bá.
Kí ni reason tó ṣe wá sùn tì mọ́jú? Torí agbọ́pọ̀ ìjọsìn mọ́jú ẹjọ́ jáde láàárọ̀ yìí. Kí ló dé?
Wọ́n lẹ́ mo fi àdúrà ṣẹlẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ní gate.
Àárọ̀ ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ dé. Ó dẹ̀ ní kí wá help òun dáná ni. I swear to God Almighty. I swear to God Almighty.
So wọ́n sọ ń sìn pé ó ẹ̀ dókó láti bàjẹ́ tí wọ́n rá sìn kò tí ì bá ẹ̀sùn torí ò máa sọ tó bá dẹ̀ parọ́ máa fẹ́ bẹ́ẹ̀ pa.
I swear to God.
Ó ní
Ah.
tí n bá bí tó bá lẹ ti dóra yín lé nìkan, kí ni kí n ṣe fún ẹ?
Oh, mo dára.
Ah!
Honestly, it's a really, really sad situation. Women, be careful o. Don't get carried away way too much with flashy cars and the lady claimed to be serving as a youth corper, that she just came to greet the guy for the first time, and look at what happened. Not knowing who the guy is or what the guy does.
Respect ọlọ́pàá báyà bó respect ọlọ́pàá. Sọ̀rọ̀ sókè.
Respect, sir. Respect, sir.
Ẹ́ Ṣé ó dákẹ́ yẹn máa.
Respect, sir.
Look at what happened to her. I need that you are very, very careful. Ẹni tó wá lọ for the first time, it could happen to anybody. It could happen to anybody. And I don't think she has done anything wrong. She was just a victim of circumstance, at the right place at the wrong time. It could be anybody. But the one that is now vexing me is, which one is all these policemen with the questioning and the interrogation? Eh, why did you leave your ex-boyfriend? Is it because this one has a car? Eh, you want to say you don't have boyfriend? Eh, as you can Oga, what is your own with that one? How is all those questions relating to what is actually going on? Ọ̀gá ọlọ́pàá, èwo ni ìbéèrè gbogbo béèrè? Ẹ ṣe ti dóra yín, ṣe ti dó bàbá yẹn ti dó ẹ. O ṣọ̀pọ̀ kọ́ ẹ ti dóra yín. Kí ló dé fi boyfriend ẹ lẹ̀? Torí pé ó fẹ́ máa gbé, torí pé lè lówó lọ́wọ́ àbí? Oṣù ọ̀ àgbà wo ló ti débí? Gbà wo mélòó lẹ ti dóra yín? Ṣó ti dó ẹ àbí kò ti dó ẹ? O ṣọ̀pọ̀ látọ̀dọ̀ tó wọn àbí kò ti dó ẹ? Ẹ jọ, kí ló kàn yín pẹ̀lú pé wọ́n do wọn do? Èwo ti yín bẹ̀? Ṣé kò yẹ pé àwọn ọlọ́pàá igan máa fẹ́ dó lady náà behind camera? Because èmi mọ̀kọ́ tó kàn wọ́n pẹ̀lú pé ṣe kí ni boyfriend mélòó ló ní? Oṣù ọ̀pẹ wọn ti gbà bálé ẹ̀ tọ́wọ́ gbà bálé ẹ̀, èwo ti yín pẹ̀lú bálé ẹ̀ tán bá gbà? Ó yẹ kí wọ́n gbé àwọn ọlọ́pàá tó question gẹ́ nìyẹn tán tiẹ̀ wá fídíò tán wá post ẹ̀. Ẹjọ́, ṣóun ni? Ṣé òun ló ṣe? Òun ni criminal tẹ́ wá mú ni? Ṣóun ni àbí kí ni? What exactly has the lady done wrong other than being at the right place at the wrong time? And it could be anybody. It could be anybody. And the lady did not deserve all those things that are doing to her. She met the guy and fought for the guy. I mean, how was she supposed to know who, like, how was she? The policeman was just extremely unprofessional, in my own opinion. And it is an abuse. And they are eating her. That is an assault. That is an assault. She does not deserve all that beating, all that eating. And the policeman that are recording the lady, to me, oh, yẹ kán sack wọn ni. To me, ó yẹ kán sack wọn ni, because that is highly unprofessional, highly unprofessional of them. And the questions they were asking God, it is not even related to the incident at hand. It is not related. She was just a victim. Okay, let's say the man that you went to carry now, let's say he's married with children. Would you make a video of his wife or of his children like that? How were they supposed to know? And then ẹni tẹ́ wá mú, the person that you came to take, already confirmed that the lady did not know anything concerning what is going on. She came there for the first time. So I don't understand why they had to go to that extreme with the whole questioning and the everything of they're doing to the lady. That's so unfair. And I wish justice really come up for the lady. I really wish. And a youth corper. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká máa wòran o. Ẹ jẹ́ ká wà very very careful nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìsìn yìí. Gbogbo nǹkan tó ń dọ́kàn ní wúrà gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ. Let's move on. Ẹ̀yin èèyàn Auto Bola, please let me watch this little clip, please.
Ó lè níwọ̀n náà, ẹ̀yin youth, lazy youth, ọ̀lẹ̀ àtàwọn ọ̀gá yín, àwọn olórin tó support ẹ, ọ̀fọ̀ náà fẹ́ lè máa jọ ṣe ọ̀fọ̀ ọ̀fọ̀. Gbogbo ẹni tó fọmọ bá mi jà, gbogbo ọmọ ẹ máa yọ kú lójú ẹ. Tí bá súre fún ẹ, ọmọ ẹ máa kú náà ni ọmọ àdègún náà. Gbogbo yín, gbogbo ẹni tó bá ṣèkà fún mi, gbogbo ẹni tó bá ṣe ògùn sí mi, gbogbo ẹni tó bá ṣe láyé, ọmọ àfàjáde, ẹ ò ní gbádùn. Súlẹ̀ àlámàláìkà, you are in shoe. Ẹ̀mí gbé mo mọ̀ọ́mọ̀ ṣe kí ni mo mọ̀ọ́mọ̀, I just purposely, mo kàn mọ́mọ̀ bó ṣe mo mọ̀ọ́mọ̀. Orí ẹ̀ burú, orí ẹ̀ burú.
Nítorí ni torí ọ̀la ni.
Kò ní dáa fún bàbá ńlá ẹ̀.
Mi ò mọ.
Orí èmi ló fẹ́ bá sọ̀rọ̀.
Of in short time, I'm on your side.
Don't be on my side.
Secondly, Mi ò
You are a thief. Ẹ mọ̀ ṣe yà fún ọ fún ẹ, ìyàwó yóò kí mi. Kò ní dáa fún yín ni. Kò ní dáa fún ẹ, Ṣọlá. Mo sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́nu mi. Tó o bá jẹ́wọ́ lọ́rọ̀ mi, kò yẹ disturb ayé mi. Ọ̀ ní pẹ́ kú. Ah, èmi ní lẹ́wù tí mo dé yìí tí Adébùkọ́lá máa máa ké, ẹ máa máa disturb ayé mi, ẹ máa sọ pé fẹ́ gbádùn. Mo ìwọ tó fẹ́ ikú mi, tó fẹ́ ìnira fún mi, ló máa forí ṣọ́kọ́. Tó o bá ní ìwà burúkú kankan sí mi, ìbúrú àbúrò ní bá ẹ, ṣùgbọ́n tó o bá ń ṣe é, ìwọ tún ní guts láti sọ fún mi pé torí pé mo sẹ́ni pé lẹ́nu jọ́mọ̀ kò ní yẹ ẹ́, kò ní dá fún àtìyàwó ẹ, kò ní yẹ ẹ́.
Ọmọ ẹ̀ ló ń bù yìí o.
Ó wá ní girama ni mí, mo kàn ń pọ̀ lẹ́nu kó sì lọ ní dá fún gbogbo àwọn tó bẹ̀ sí mi. Ó lè kó time ẹ yẹn kọ́mọ kò gbúdọ̀ take time, kò gbúdọ̀, ó gbúdọ̀ take ọ, kò gbúdọ̀ settle, kò gbúdọ̀ settle, kò ní yẹ.
Make irú effort.
Ní ìwọ ní kò tó sẹ́ni torí tẹ́ bá ti fẹ́ parapọ̀ báyọ̀ jà, tẹ́ bá lè sọ pé fraudster ní gbogbo yín, ẹ máa lé wa àwọn ní kò ní yẹ. Tó o bá tún yọ mí lẹ́nu orí wa, òun wa mọ́tò, ó máa forí ṣọ́pọ̀ wọn lọ́mọ ikú. Bẹ́ẹ̀ ni mo ṣépè fún ẹ torí pé ò fẹ́ kí n sinmi láyé. Ó yá, máa sọ̀rọ̀.
A month without having issues.
Olórí burúkú Adéọlá náà ó lọ sí gbogbo yín.
All of a sudden, ẹ ti fẹ́ dára padà sí ìgbà yẹn. Tó bá yá, àtúndé sọ̀rọ̀ for months.
Ta ni ẹ? Ẹ máa gbọ́ olóṣì ọmọ yìí, olóṣì ọmọ yìí. Èmi mo ṣe ìyàwó fún, èmi ọ̀rọ̀ lọ sùn, ó wá ṣe, ó wá tó máa fi big. Ṣé ò gbé mi lọ pẹ̀lú ẹ̀fẹ́ lẹ́nu fi àjálẹ̀ ni tẹ́ ẹ fẹ́ pa mí dànù? Olórí burúkú ọmọ. Ṣé ẹ tẹ́ mọ̀ ń wò tàlájì? Kí làlájì ṣe mọ̀ pé ká má bàa yọ ọmọ ìjẹ́? Kí làlájì ṣe mọ̀? Kí ni àìdé ṣe mọ̀? Orí ẹ̀ burú. Ẹ̀yọ́ ohun tó kọ́ ma ẹ mọ̀ gbọ́ yín lẹ́fẹ̀ẹ́ máa fara pamọ́, ẹ fẹ́ máa bá mi jà, ẹ fẹ́ máa fara pamọ́ jẹ mí níyà. Ara yín ẹ máa jẹ ìyà. Mo sọ ní ẹ jẹ ìyà. Ìyà yín gbogbo yín.
Sọ̀rọ̀ again.
Olórí burúkú ni ẹ, Ṣọlá. Àwọn tó tiẹ̀ lẹ́yìn, gbogbo wọn ò ní jèrè ọmọ. Gbogbo àwọn tó lò against mi, wọn ò ní jèrè ọmọ. Tó bá kù ìṣẹ́jú kọ̀ọ̀kan jèrè, wọ́n máa pàdánù gbogbo nǹkan wọn. Ọmọ máa bàjẹ́ lójú wọn ni gbogbo wọn. Àti ìyá ìyàwó àti bàbá ìyàwó àti wọ ìyàwó tó lọ ilé gbogbo tó wọ̀ yẹn. Olórí burúkú olùsí. Ó ní wọ́n máa tún lọ wọ́n mọ̀ níjẹta mo ti notice ẹ̀.
I'm sure you guys saw this clip that I just showed you. That is Auto Bola. You know, before when I talk about Auto Bola with her mental challenges, you people will be thinking I'm just saying that, oh, and I'm not. Auto Bola needs help. Torí, I mean, the guy or the person that she's raining all those heavily, all those big, big èpè lé lórí is actually a biological son. Yes, you heard me right. A biological son. A son that she bore with by herself. Ọmọ bíbí inú ẹ̀, òun ni Bọ́lá ń gbé ṣépè, ló ń rọ̀jò èpè lé lórí tó tó yẹn. Ọmọ tó bí nínú ara ẹ̀, òun ló rọ̀ sílẹ̀ yẹn. Ọmọ tó bí, òun ni Bọ́lá ń gbé ṣépè. Irú abiyamọ ẹ̀dẹ̀ ní abiyamọ nìyẹn. All those ones did not even annoy me o. What is even getting me worked up is including her son's wife and even her grandchild. What has the innocent child got to do with this? What has this your son's wife and family got to do for you to be raining all those kind of heavily big, big èpè on a social media to the whole wide world? Ẹ dẹ̀ ní kò tí ya wèrè. Ìyàwó Ṣọlá, ìyàwó ọmọ ẹ̀ mo fẹ́ bá sọ̀rọ̀. Má bínú o, sórí ìyá ọkọ ẹ̀, wèrè asínwín ẹni tó ti ṣe kíni, tó ti wọjà lọ. Wèrè asínwín tó jẹ́ wípé ó ti bugi jẹ tí ò ń ṣe kékeré. Nǹkan tí ọkọ ẹ̀ ń sìn nìyẹn. Sórí gbogbo èpè tó ń gbé ẹṣẹ́, tó ń gbé ọmọ ẹṣẹ́, tó ń gbé àwọn òbí ẹ̀ àtàwọn fámìlì ẹṣẹ́, má rò ó, má rò ó. Ìyá ọkọ ẹ ó ti wọ wèrè. Bọ́lá, ṣó o fẹ́ dalé ọmọ ẹ rú ni? Because I don't understand how you will feel if your in-law The parent or the family of the lady saw all those things that you're doing on social media, how you were abusing them, abusing even the parent of your son's wife, the wife, the child that your son's wife gave birth to your son, how do you think they will feel? Can that kind of a thing not scatter marriage? Bọ́lá, ṣó fẹ́ dalé ọmọ ẹrú ni? Kí ni kò bá ṣẹlẹ̀? Kí ni kò bá ṣe? À ń gbọ́ burú lábẹ́ rẹ̀ lọ́ máa ń sọ. Abiamọ, kó máa ro èpè ńláńlá lórí ọmọ tó fi abẹ́ ẹ bí. Wọn ò gbé tọ́ fún ẹ o. Nígbà tó bá lè gbé ọmọ bíbí inú ẹ ṣe adúrú èpè bẹ́ẹ̀ yẹn, tó ní kó lọ ṣánkún mọ́ ẹ lójú, Bọ́lá, tó tún náà ọmọ tiẹ̀ gan máa tún ṣán mọ́ lójú, ṣánkún mọ́ lójú, kí ló dé? Wọ́n pe wèrè ní wèrè ní. Kí ló dé, Bọ́lá? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dẹ̀ ní pé woman ẹ, gbogbo yín, ẹ̀yin tẹ̀dẹ̀ jẹ́ fans Bọ́lá, gbogbo yín dẹ̀ dákẹ́. Ẹ̀yin gan ni ìṣòro ẹ̀. Ẹ̀yin gan ni Ọlọ́run á bí yín o. Gbogbo ẹ̀yin fans Bọ́lá tẹ̀dẹ̀ ń wo Bọ́lá tó dẹ̀ ń bugijẹ, tó dẹ̀ ń ya wèrè mọ́ra ẹ̀ ń bẹ̀ yẹn, tẹ̀dẹ̀ ń rẹ́rìn-ín, tẹ̀ ń fi ṣe entertainment, tẹ̀ ń rẹ́rìn-ín, tẹ̀ ń bóyín, Ọlọ́run á bí yín o. Ọlọ́run á bí yín, torí woman yẹn need help. Ó ti wọ wèrè, ó ti bu asínwín gbogbo. In fact, nǹkan ń ṣe nínú ọpọlọ ẹ̀, kò ń ṣojú lásán. Wèrè gbòòrò gidi gan ni. Abroad tó wà ní, ká ní Nàìjíríà ló wà ní, á ti wọjà tipẹ́ tipẹ́ tipẹ́, á ti wọjà, á ti máa ṣagolo. Ìyàwó Ṣọlá, má rò ó sórí ìyá ọkọ ẹ. Nǹkan tó ń ṣe, mo ti sọ fún ẹ yẹn. Ó fẹ́ dalí ẹrú ni. Má jẹ̀jẹ̀ kó dalí ẹrú. Má fọkọ ẹ lẹ̀ o. Má ro tìyẹ ọkọ ẹ, má ro tìyẹ ẹ mọ́ lára o. Ogun kan tí ọkọ ẹ ń sìn náà nìyẹn. Ogun kan tọkọ ẹ gan bá yí nìyẹn. Má filẹ̀ nítorí ẹ̀. Má jẹ́ kí ìyá ẹ̀ kó wá dalí ẹrú, torí kò ní ìyá. Èmi ò rò pé ìyá nìyẹn. Òun ìyá ẹ̀ ti sínwín. Bẹ́ẹ̀ ṣe máa wò sàn ní kẹ́ máa bá ní kó máa bọ́kọ ẹ máa gbèrò. Nǹkan kan ò ní ṣe, kò ní ṣọmọ ẹ̀. Àwọn ẹbí ẹ, mo mọ̀ kán máa rí i. Ṣáà kó tún pẹ̀tù sí wọn nínú. Sọ fún wọn pé ìyọkọ ẹ alágànná ni, oníàgànná ni. Ó ti wọjà abroad tó wà ní, kò bá ti wọjà tipẹ́. Kò dẹ̀ sígbà tí wọn ò ní lọ sómólẹ̀ l'abroad tó wà yẹn náà. Má rò ó, má rò ó rárá rárá rárá. Fi so fi ṣokùn kó fi para. Irú àwọn challenges yàn máa ń rí nínú ìgbéyàwó náà nìyẹn. Èpè tó ṣẹ́fẹ́ tó ṣẹ́fẹ́ mú ẹ kò lè mú ẹ, má worry. Let's move on. All you fans of Lizzy Anjorin, please and please and please, special announcement. This Lizzy Anjorin wedding, abi, yeah, issue is a public issue on a public forum. I am airing my own opinion on a public issue. Ó tẹ́ ẹ lọ́rùn o, kò tẹ́ ẹ lọ́rùn o, èmi máa sọ tèmi. Èmi máa ṣe kí ni? Mo máa sọ ti tèmi. Tó o bá ní bó ṣe lọ yẹn, òun ló ṣe jẹ́ kó rí. Báwo, kí ló dé tí a ṣe ní sọ? Ṣé àwa la lọ figi, àwa la lọ fọ̀ jáde nínú yàrá ẹ̀ kó wá sọ bí ìgbéyàwó ẹ̀ ṣe rí fún wa ni? Ṣe bóun ló gbé nǹkan ẹ̀ sórí afẹ́fẹ́? Àwa dẹ̀ máa bá ṣe kí ni? A máa bá nà ó ní, a máa bá tu wẹ́lẹ́wẹ́lẹ́. Ó gbé síbẹ̀ ká ba lè sọ ń pa ẹ̀ náà ni. A dẹ̀ máa bá a sọ, torí tí ó bá fẹ́ kéèyàn sọ ni, kò ní gbé ń ta. For fact pé ó gbé ń ta, ó tó tún explain fún wa. Tábà bá a sọ, this is what I do for a living. Àbí you people are forgetting it ni? Minding everybody's business on social media is what I do for it. I am mainly, if you tell me to mind my business, this is, I am actually minding my business. That's what I'm doing. If you tell me that I should, this is what I do. I am minding my business. Go and work. This is the work I'm doing. I am actually at work, working, and I'm minding my work. This is what I'm doing. Ẹ remove sentiment kúrò nínú gbogbo nǹkan tẹ́ ń sọ. Ṣé dídìrín ni wá ni? Báwo ni nǹkan máa sọ pé èèyàn fẹ́ yàn kan for 14 years, tó gbé tó fìyàwó àtọmọ ọmọ kékeré tó dágbére ibì kan, tá lọ ka mọ́ ibì kan, ẹ wá ní kán máa sọ rárá? Bóyá tó bá jẹ́ Lizzy ni, bóyá Lizzy ò ní sọ tèèyàn. Ẹni tó bá ti máa sọ tèèyàn, definitely èèyàn máa sọ tiẹ̀ náà ni. Ká ní ẹlòmíì tó ń sọ̀rọ̀ níta máa sọ pé òkè ẹ mọ gbogbo nǹkan tí Lizzy sọ nípa Tóyìn àbí nípa industry ni, ẹ wá ní kán máa sọ títí ẹ̀. Ta ló ń jẹ́ Lizzy tí wọ́n ní sọ̀rọ̀ ẹ̀? Ta ni Lizzy tí wọ́n ní sọ̀rọ̀ ẹ̀? Ṣé Lizzy ò sọ tèèyàn ní tíyàn máa sọ títí ẹ̀? Ẹni tó lọ gbọ́kọ ọlọ́kọ, ẹ wá ní kán máa sọ.
Tó bá jẹ́ pé èèyàn kan ló gbọ́kọ lọ́kọ, ṣóun kọ́ ni first person tó máa bọ́ta tó máa bẹ̀rẹ̀ sí ní sọ? Èèyàn ló gbọ́kọ lọ́kọ, ẹ wá ń justify nǹkan tó sọ. If it is somebody else, Lizzy will say it too. If it is somebody else, Lizzy does not mind her business. Lizzy Anjorin does not mind her business. So definitely nobody will mind their business concerning her. Láyé. My husband is not on social media. Husband àti gbé jáde lórí social media. Ta ló fẹ́ máa pajá lọ́bọ̀ fún? Ọkọ ọlọ́kọ. So káwọn ìyàwó yìí, so all those ones wives should just keep quiet, àbí? They should not talk. They should not come out to say that that is their husband, or they don't have right to come and talk.